Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Yeah, so kí gbogbo wa ká learn, yeah, kí gbogbo wa ká learn from all of these things, not just to sit down and be watching this thing and think, ah, oh, àwọn kan fi ń pa depression.
Ẹ ló máa ẹ máa sọ̀rọ̀ yẹn.
Oh, hell no. We should pick things and change a lot of things in our life. These are real, real life stories, real life situations. Ká fi máa pick, ká fi máa ṣe. Then let me talk about Iya Ibadan. See, I watched that day that that woman, when she came out and apologized to Funmi Beauty World and all of this. Honestly, that apology for me, it was vague. You said it in a way that gbogbo wa là ń ṣe irú ẹ̀ kíní kan, you destroy somebody's life and you just say it like that casually. Are you for real?
Exactly.
Are you for real? Like you said it like casually, mo ti apologize to gbà bẹ́ẹ̀ náà nìyẹn. For me, that is the reason why even if the Funmi wants to forgive her, it will not pass like it won't slide like that.
No, it won't.
Because
I mean, oníṣòwò ní gbogbo wa.
I watched that show. She said it so like it was so she watered it down as if it could be a big deal. Ẹ má bínú ara bú you destroy somebody's life and you feel it's okay. It's not okay. It can never be
Sent you a message. Check.
It can never be okay. Ìyá Ìbàdàn ní I don't know how she's gonna get out of all of this because òun gan fúnra rẹ̀ ó tún máa jáde wàá tún máa make mouth lórí. I'm like, what is really going on? A tún máa jẹ́ kó feel àti kí ni wọn lé mi o, wọn mú mi o, kí ni kan àti àwọn kan wà lábẹ́lẹ̀ tó yẹ kí wọ́n máa máa jà
I think wàhálà kàn rọ ẹlòmíì lọ́rùn. Some people just want to make trouble.
Ẹ bọ̀ ṣe fún mi ẹ Bukky, let me tell you, sometimes àwọn kan wà tó yẹ kó máa wá jà ìjà ẹ kókó wọn o, wọ́n á gbé sórí ju bó ṣe yẹ lọ. Àwọn yẹn gan-an worse jù. Àwọn yẹn gangan náà worse jù. That might be what is going on with Ìyá Ìbàdàn gbogbo wa ò mọ̀. Àwọn kan máa wà níbi kan náà máa fi iná, I'm telling you, wọ́n máa fi iná sí. Báwo ló ṣe máa sọ pé o ti forgive ẹ? O ò lè forgive ẹ jọ láyé.
Pẹ̀lú bó ṣe bà business ẹ jẹ́ tó ṣe báyìí tó ṣe tọ̀hún.
Bẹ́ẹ̀ ni ẹ tó ṣe nǹkan báyìí. That is how life is. Òun gangan ló yẹ kó ti go under. She's coming out. All of those things máa jẹ́ káwọn èèyàn tún máa sọ pé láyé fẹ̀, láyé fẹ̀, àló ṣe lẹ́nu láyé fẹ̀, láyé fẹ̀. That is for me, that is what I believe is what is causing her problem at the moment. And it's only God that can help her out of it. It's only God. Kí ni ká fi kí ó bá fi máa kọ́ ọgbọ́n, ká fi máa kọ́ ọgbọ́n that life is not the way it is. Stop messing people's life. Okay, look, I will make Dorcas a reference. I remember when the whole saga of her life started this year. Gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ láti late last year, what this year it was a mess. See, to be honest with you, if not for God, we yẹ kí Dorcas wà alive today. Let us be honest. If not for God.
Ìyẹn náà Dorcas náà rọ́kù, ìyẹn náà rọ́kù.
No, Ọlọ́run ló mú yàn dání.
Ó rọ́kù.
That mess, that ọ̀rọ̀ ọlọ́kùn kọ́ lélẹ̀. If it's not for God, I'm sure some things for Dorcas ò ní lè sọ fún àwọn èèyàn that she was going through.
Bẹ́ẹ̀ni, òun náà ni mo sọ pé ó rọ́kù.
Nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn is something that in fact, you will just ask yourself, what are you living for? Ó ti tán. But look at it today. The funniest is that rather than her going down, she still keep having more followers. People are still loving her. The more you are talking about it, people are loving her. I have a friend that never knew Dorcas. When àwọn ti ara àwọn aunty, because pé màmá ṣe ń pè wọ́n sí àwọn aunty ara òkè lọ́hùn. When aunty started with Dorcas again, my friend was now like, she became Dorcas's fan. And I know that so many people like that ended up becoming her fan because of that. Sometimes, tó bá fẹ́ bring you down, whether you are adding to the person's story, without you even realizing it. Wàá rò pé bóyá pé ó fẹ́ bà ayé èèyàn jẹ́, but ó máa tún ayé ẹni yẹn ṣe ni without you even realizing it. That might be the problem tó wà lẹ́pẹ̀lẹ́ ni wàá fi pé bóyá pé ẹni yẹn ń gba àwọn èèyàn kó gba àwọn èèyàn ẹ̀kọ́ tó ń ṣe. And it also happens to us in life. Ṣé tó bá ti dé ẹni yìí Ọlọ́run bless it, just take it like that. Take it like that and just have an open heart.
Everything will be fine with you. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Dorcas, honestly speaking, ká ní pé sùúrù wà bẹ́ẹ̀, kò yẹ kó débi tó dé yìí. Kò yẹ kó débi tó. And I know that Dorcas ò gba anybody. Dorcas was just fingering her brain, and Dorcas is so good with it. Ó máa finger to the point that
Ó máa tó bá especially tó bá mọ̀ pé kinní yẹn dùn ní, ó máa hammer on it pé ṣògbó ń dùn ẹni.
Ìtìjú kò jẹ́ kó wá come back, kó dé pé ah, so kìíní yóò ṣẹlẹ̀, because the truth is that Dorcas ò gba any godmother ní ibi kankan.
Kò gbẹ́ ní.
But Dorcas finger her, and nǹkan tó dẹ̀ wà nínú ẹ̀ ló tún jáde. Ó tu àwọn oró yẹn, because oró tó wà nínú àwọn ará Germany, oh, but it cannot come, it's not a sudden thing. It's something that has been built up over time. She needed to let it loose, and she let it loose, and this is it. So kí wọ́n ká máa fi kíní fracas, ká máa fi kọ́ ọgbọ́n. It's not about just sitting down and watching and kéèyàn máa tako sí. What are we gaining from all of that? We should learn to always, I don't know, wọ́n máa ń gbogbo wa lọ́wọ́. We should learn to always, when people offend you, forgive the person. Be easy to forgive. You forgive the person and move on. It's God that gives increase. Look at Mama today. She will forgive everybody that you even be arguing, "Ah, Mama forgive this person." She forgives and she moves on. And God is increasing her blessing her. But you that you are sitting with that pain and everything, the person keeps going down. So for Lizzie, kí Lizzie jáde, mo fọlọ́run bá bẹ̀. She should come out and apologize to everybody she has offended, so that that glory that she had back in the days can come back. It's going to take a lot.
Kúrò ní àmọ́lá, kúrò ní.
God cannot. There's nothing God cannot do. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Àmín.
Ó ṣe.
Àmín ma. Thank you, ma. Thank you, ma.
Bye.
Bye. Ẹ jọ̀ọ́ náà, ẹ jọ̀ọ́, please let me ọkọ yẹn pé àwọn èèyàn ò ní wo, wọn ò ní wo kinní yìí, kinní ni wọ́n máa ń wo update. Tá a bá fẹ́ ṣe give away, I will not just put an update and say, "Come and collect money." No, it has to be people that participate on our live shows, that support by watching and kí ló ṣẹlẹ̀? Two. You got shush, you got two. Oh, it's okay, shush, just go. How why tí wọn náà fẹ́ two? Don't worry. Oh, tell him to give you the two. Alájẹranjú kò jẹ́. Tell him to give you the two. So people are saying I picked them as a top fans and I didn't send them money. Ah, ẹ bẹ̀rù Ọlọ́run. I put up an update that if you were chosen for the Christmas cash giveaway, kindly confirm under this post if you have received your gift and how much you got. Àwọn èèyàn ò dáhùn o, wọn comment o. Èmi ò dẹ̀ fẹ́ gbé proof of payment jáde torí details, personal details àwọn èèyàn ni mi ṣe fẹ́ ṣe. Ẹ má sọ mí donírọ́ o, ẹ bá mi kọ́ síbẹ̀ yín tẹ́ ẹ bá gba owó, oye tẹ́ ẹ gbà. Ok, Àbẹ̀bí Aláyọ̀, God bless you. Àbẹ̀bí Aláyọ̀ nìkan ló confirm mi rẹ́ lómi. Ìwọ náà wá jèrè ká. Ẹ ló mà.
Èmi first time tí máa pè sọ́dọ̀ ẹ̀ ní nǹkan tí èmi kàn fẹ́ béèrè ni Báwo la ṣe mọ̀ pé wọ́n ti mú wọn arrest Ìyá Ìbàdàn?
Yes, ma. Ẹ èmi ò mọ̀, èmi wá béèrè question ni bí mo ṣe rí. Tẹ́ bá wo caption, ẹ rí i pé mo fi three question marks síbẹ̀. Then gbàtí, because bí mo ṣe gbọ́, àwọn tó dẹ̀ gbọ́ tán láwọn mọ̀ páwọn ti pè, they, well, during the show, àwọn kan pè páwọn ti ń try láti contact Ìyá Ìbàdàn. She wasn't, they couldn't reach her on phone. So àwọn èèyàn dẹ̀ sọ pé wọ́n ti arrest wọn, wọ́n dẹ̀ suggest it's in between Lizzy and Funmi Beauty World. Àwọn kan dẹ̀ ní pé in conjunction ni.
Nǹkan tí èmi kàn fẹ́ sọ ní pé ní 2 weeks ago, wọ́n pariwo pé wọ́n arrest Ìyá Ìbàdàn, pé ẹnu wọn ní Ìyá Ìbàdàn sápìlì jáde.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n pé Ìyá Ìbàdàn ní tiẹ̀ lọ́wọ́.
Mo dẹ̀ gbọ́ pé Gbópósí sọ pé kí Ìyá Ìbàdàn ṣáájú yẹn lọ, pé wọ́n sì máa gbé. Ṣé ẹ rántí àbí?
Ìyẹn náà bí sì máa ń parọ́ náà, bí ṣe kúrọ́ pé ṣọ́ọ̀bù tí Ìbàdàn lọ sí tó fi ń ta àwọn àwọn jewelry.
Olórí onírọ́ Nìyẹn, bẹ́ẹ̀ ni.
Ó ní Ìyá Ìbàdàn kan ló ní. Gbogbo nǹkan tó ń sọ yẹn, bó tí tó má ti arrest Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn kì í ṣòwò lẹ́kọ̀ọ́ mọ́nà. If they arrest Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn náà ní oní tiẹ̀ tó máa Tó máa béèlè.
Tó máa pè.
Ìyá Ìbàdàn lè pẹ́ pẹ́pẹ́pẹ́ gbogbo lo bíi 2 days ní prison, kò possible. Mo rò pé Ìyá Ìbàdàn náà ní tiẹ̀ o, wọ́n pé bóyá oníkálukú ló ní tiẹ̀.
Ta ló ń tẹ red dead?
Ẹ má bínú, ẹ̀yin kọ́ ni mò ń bá wí.
Àyẹ̀mọ̀kọ́ àwọn ẹlòmíín wà tó yẹ pé sadist bàtà ìbọn jẹ. Oníkálukú ló ní tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ̀ ń ṣàánú everybody ní because Facebook yìí náà ó dàbí nǹkan tá a gbọ́ lọ́dọ̀ tó káàkiri tó bá ń ṣe pé kí wọ́n má dúró síbẹ̀.
Àmín. Bẹ́ẹ̀.
Torí ẹ̀ èmi kàn ṣe máa ń wo mi ìpèrè náà. My first time náà pé yewé là máa ń sábà lèmi máa ń tẹ̀lé for over 10 years now to 11 years tí mo ti jẹ́ ọ̀rọ̀ mi jẹ́ pé sábà gan rí. Jẹ́ kí ìsáyé ìwọ̀ṣọ̀bọ̀ nǹkan tó ní kọ́ mọ̀ ní pé obìnrin kan tó kọ́ sọ̀rọ̀ pé wọn rán Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn ló kọ́kọ́ send lẹ́tà sí, sorry, not send voice note sí pé kó bú woman tó ń ta cream yẹn. Tí Ìbàdàn kọ́kọ́ ṣe tí Ìbàdàn ní sùúrù ló fi lọ ẹ́ sábọ̀dù. Torí àwọn tó ń pè gan-an, hatred máa wà náà. Wọ́n lè jẹ́ kí wọ́n lọ síbòmíì sí nǹkan gbọ́ pé wọ́n ní ọ̀tá búkì sí kinní kan. Wàá rí pé náà tó wà lórí rẹ̀ náà ló máa jẹ́ tó máa lọ́ta búkì.
Wọ́n ti wọ́n ṣé tí n bá ń ṣe nọ́mbà kínní mi, a lè rí tó àwọn tó wà níbí. So Ìyá Ìbàdàn arrested yẹn náà rí tán tán wá. So ẹni tó bá dẹ̀ wá fọlọpọlọ ṣé á jẹ́ kí numbers yẹn, views, no, views is just kínní. Ẹni tó bá dẹ̀ jẹ́ kí numbers yẹn kó sí òun lórí, ó kù future ẹ̀, ó kù ìgbésí ayé ẹ̀.
Bẹ́ẹ̀ni, Lizzy ìṣẹ́ náà, Lizzy ti tán lẹ́kọ̀ọ́ náà náà. Lizzy lè mú yàn kó ààrẹ ti yàn kí Àbàdàn kó ààrẹ kí Àbàdàn ló wọ́n di nínú prison kò jẹ́ bẹ́ẹ̀ náà.
Ẹ ṣe mọ̀ pé tí Ìyá Ìbàdàn bá tiẹ̀ nílò more than 24 hours níbẹ̀, she will not come out immediately and start staging shows. Ṣe mọ̀ bẹ́ẹ̀? And tí Ìyá Ìbàdàn bá tiẹ̀ máa pèèyàn kan gbára wọn lẹ̀ bọ̀, at least wọ́n á sì tiẹ̀ sì arrest wọn náà. Ṣe understand ma? So the issue now ma, ṣé ẹ feel pé Lizzy ní case against Ìyá Ìbàdàn?
No. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé gbogbo àwọn tó fún lówó la gbọ́ pọ́ ló ń mú gbà.
No arrest, and from nǹkan tí mo gbọ́ lórí social media náà, I think mi really rántí, ó dà pé Ìyá Ìbàdàn náà gba owó lọ́wọ́ Lizzy.
Mi ò, I don't know anything about that one, but no. Aṣọ ńgbà tí Àbàdàn lọ bá polówó aṣọ, ó ní kí Àbàdàn bọ́ aṣọ tí Àbàdàn fi sọ pé òun gbọ́n sí yẹn lọ pé aṣọ tóun ti wọ̀.
Ok, kó òun àwọn ò lè bọ́.
Fi polówó.
Ẹni ẹlẹ́ni kan bọ́ṣọ tọkọ mú kádàrá tó ìwọ̀nba tọ́lọ́run tún yànda kan tún pò pọ̀ máṣọ kan tún gbẹ̀jú olóògùn kà.
Aṣọ àǹkárá yẹn, oh, thank you. Ó wá sọ fún un pé 1.5 àǹkárá yẹn. Bóyá Àbàdàn wa ní pé òun polówó fún ẹ̀ náà, báwo ló ṣe fẹ́ sọ 1.5 àǹkárá?
So wọ́n ní SOJ confirm ẹ̀ on his show pé.
SOJ bó ṣe ṣe lóru, ó wá yẹ kó kálukú èkó tètè sùn. Ó bá rí bí yẹn ṣe ń ṣe pẹ̀lú ìyá Aláṣàbí, but because the woman is very simple and gbà mí ìyá ẹ̀ máa ń wò pé kó nǹkan fi nǹkan mi lẹ́fọ̀ lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí sábọ̀dù yẹn pé kínní, if not so, nǹkan lè ṣe nǹkan ló nǹkan tó ṣe yẹn kó mú pé láéláé. Kò jọ bí kó sọ̀rọ̀ Dorcas náà ṣe sọ̀rọ̀ Dorcas. Ó ti December.
Wọ́n sì ní scores nílẹ̀ láti settle, so you cannot talk about her.
Kò tó fi sọ̀rọ̀ woman kejì ọ̀rẹ́.
Mommy Laura Martins.
Kò sọ́nà, kò lè sọ́nà.
No, he can't. He has been warned.
Nǹkan bẹ́ẹ̀ ẹ sábà.
The thing is, I wish they can just stop bringing people's personal life kini on láti máa sọ pé àwọn treat máa wá views kiri, because ẹlòmíì á máa jẹ pírígìdì ìyà o. Ah, Ẹlòmíì á máa jẹ ìyà o. Alágẹmọ tó ń rìn ilẹ̀ ọlọ́yọ̀ ń bẹ̀rẹ̀ àbí kí náà pé ó ń ko tiẹ̀ ká má ṣẹ̀sọ ọ̀pọ̀lọ́ tó ń gbéra ẹ̀ ṣánlẹ̀. Mo lè sọ, mo lè gòkè, mo lè sọ ibi kan mà ló ń fara ló ń fàbọ̀ sí. We will keep talking our owó yẹn tún mélé ẹnu mi bú kò káyé ebú òṣò. Ẹni bá ṣépè fún mi, orí ara ẹ̀ ló lọ. Ibà ti sẹ́ńdà ní automatic bá ti sẹ́ńdà ní mẹ́ra yìí.
Woman lady tó bẹ̀rẹ̀ sí ní gbé Esabod tó ń ṣe pàpàpà lórí Instagram yẹn, ọmọ gẹ́ẹ̀gì tí mo kàn wọ́n báyìí.
Ẹ girl yẹn, ìyẹn náà bó ṣe ń gbé màmá mọ́ra ń gbà yẹn, tí bá join like me, my spirit doesn't just connect with her. Ẹni tó bá ti ń close mọ́yàn, ó ti wà, that closeness was too, ah no, ó ti pọ̀ jù, ó ti jọ àtẹnujẹ pé mo wá nǹkan wá ní, ah, màmá mi, màmá mi.
Owó tán, owó tí wọ́n gbà lọ́wọ́ Esabod, Esabod ti gba lọ́ọ̀yà náà, lọ́ọ̀yà dẹ̀ tó máa parí gbogbo iṣẹ́, máa parí gbogbo case wọn, gbowó ìyá yẹn lọ pé náà.
No, wọ́n máa rówó wọn gbà padà, wọ́n máa rí owó wọn gbà, wọ́n máa rówó wọn gbà.
Pín láàrin àwọn Esabod ti sọ̀rọ̀ ní yìí pé lady ìyàwó bọ̀bọ̀ yẹn, ó sì lọ fi passport ẹ̀ lẹ̀, photocopy passport and everything. Kò sí bó ṣe lè ṣe náà, kò lè lọ mọ́ sùn.
Kò lè lọ bẹ́ẹ̀ ni, wọ́n máa fish wọn out.
Ọlọ́run kan ṣàṣàánú gbogbo.
Àmín náà, àmín, ẹ ṣé mà.
Àwọn ọmọ wa ká má bòdó lọ ní orúkọ Jésù.
Àmín. Àmín Jésù Kristi, ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa.
Bẹ́ẹ̀ni, that's the only thing.
Ẹni bá robi rò wá, wọn á forí ara wọn gbé tílétílé wọn.
That's why mo fi wo pé gbogbo ata náà mọ. Báwo ni ṣe mo máa ṣe báyìí lórí kìíní báyìí?
Treasure, I'm coming, you are next.
Èmi àgbé wọlé pápá ìpè púpọ̀.
Tán dẹ̀ lọ́mọ ńlé, ẹlòmíì á tún máa ṣépè yẹn níbi tí àwọn ọmọ wà, wọ́n máa ṣépè níbi tí àwọn ọmọ wà. Àwọn ọmọ ìlú òyìnbó, wọ́n jẹ́ àwọn ọmọ tó yẹ pé wọ́n máa ń síyàn jẹ. Ìgbà míì tí bá sọ Yorùbá, tí bá ní ẹ lọ wá bí jókòó sí, ẹ gbọ́, ẹ lọ wá bí jókòó sí, ẹ imagine kó jẹ́ pé èpè ni ọ̀tá mi ṣẹ́, wọ́n ṣe máa sọ padà nìyẹn. Ah, màmá ti wọlé o, my very own godmother, Dr. Esabod. Thanks for the stars, mommy. God bless you, ma.
Okay, ma.
Ẹ bá mi kí mọ́mì, ẹ bá mi kí màmá.
Ẹ káalẹ́ máa, ẹ kúrọ̀lẹ́ máa o, ẹ pẹ́ fún wa o.
Àgà yín á dalẹ́ mà.
Àgbà yá dalẹ́ o.
Ó rọ́kú màmá. Ó rọ́kú.
Ẹgbẹ́ gbùzà gbùzà gbùzà.
Gbósà gbósà gbósà, ẹ̀sà game changer. Àwọn eléyìí, ah, màmá ti wáyé kan yìí ná.
Listen to that Godfather message yẹn lẹ́yìn tí Bukola, tó bá jẹ́ ẹni tó ní làákàyè ní, ẹ̀yàn á change, because that was an extremely educational show tó make sense, tó gba sí bí àwọn nǹkan tó yẹ kí èèyàn máa gbọ́ nìyẹn, kì í ṣe àwọn èrò paranoid gbogbo ẹ̀ up and down. So in a nutshell báyìí, Ọlọ́run àkóyè àbàjọ yọ o. Àdúrà tí mo lè gbà fún òjò yẹn lọ, Ọlọ́run bá fẹ́.
Ah, wọ́n ti ní ká rọra máa ṣàdúrà fún yàn torí Ọlọ́run jà forí ko ogun ológun, torí bí a ṣe ń sọ̀rọ̀ níjọ̀wọ́ ní tán ní ta ní pé ọ̀rọ̀ donation tí a padà rí tán ní owó tán donate fún wọn, kí náà donate fún wọn gan, ẹni tán donate o tán tó donate owó fún wọn, ó pọ́n padà yálájé, ó yálájé padà ṣọ́ọ̀pù wòtòwòtò ni wọ́n tẹ̀ tún náà máa forúkọ wọn sára terrorist báyìí. Ṣé kò ṣòro náà ṣe rógo yẹn báyìí? Ọlọ́run má jẹ́ àṣòro dáràn o. Ah.
Náà ìbáṣọ gbàgbó lórí.
Ọlọ́run má jẹ́ àṣòro dáràn o. So
Àní o.
Kọ́lọ́run ẹ ṣáà jẹ́ káwa máa kọ́gbọ́n. Òfófó ni àwa wà fún bí àti ọgbọ́n kíkọ́.
Bẹ́ẹ̀ ni, kó náà lawọ́ ẹ̀ kó fomi lò ó, bí ọ̀rọ̀ màmá. Màmá ní lawọ́ ẹ̀ kó fomi lò ó. So ìyá Ìbàdàn, lawọ́ ẹ̀ ń sìn báyìí, kó ṣe kí ni, kó fi omi kó fi lò ó sẹ̀jẹ̀, kó fi pure water kó fi tẹ̀ ẹ́ dáadáa, jókòó síbẹ̀ kó máa gba àǹfààní. In fact, mo lè ṣe é lóore kan tó bá nídìí husband nínú prison yard yẹn, mo lè bẹ gbé kan wá.
Ah.
Ó kéré ní oore tọ́lọ́run lè ṣe.
Ẹ má ti ṣèyẹn, ẹ má ti ṣèyẹn.
That would be my own contribution from my own side. Màá gbé fan kó máa fẹ́ sí ẹ. Wọ ọpọlọ orí ẹ tí ò fẹ́ pé yẹn, bí á tí fan bá fẹ́ 30 minutes sí, á reset dáadáa, wàá lè mọ̀ pé ọ̀gbọ̀n èèyàn máa ń rọra ṣe nǹkan nílé ayé yìí, because o ti tafà sókè lójú ara báyìí, wá yí dógorí òròpó safe. Look at it now. She never expect this. Òun ò expect ẹ̀. Òun ò expect ẹ̀. Ìyá ọlọ ìfà tó yẹ kí Facebook máa lọ go on holiday, irú bí December ṣe dé báyìí, kí Facebook tilẹ̀kùn pa. So gbà tó bá tán láìṣàdì tí ò lọ tẹ́jọ́ dẹ̀ gbọ̀n ẹ́ àti sọ wàá lọ́jọ́ síwájú mìíràn, wàá sọ tẹnu ẹ́, tó bá sọ tán wàá tún kó nǹkan ẹ̀ jẹ. So bó ṣe ń lọ nìyẹn. Ẹ̀wọ̀n bí mo rí ẹgbẹ́ kálukú ń gbàdúrà báyìí tó ń forí ara ẹ̀ pamọ́. So Sister Bukola, ẹ jẹ́ kó máa gbatẹ́gùn ibi tó wà o, kò béwu dé.
Bẹ́ẹ̀ni.
Kò béwu dé.
á gbóúnjẹ lọ fún bẹ́ẹ̀, á jẹ tàárọ̀, á jẹ tọ̀sán, á jẹ talẹ́. Nísìí báyìí, ìyẹn báyìí lọ́jọ́ ara ìyẹn báyìí, a máa sọ wípé àdàbí òun ṣiṣẹ́, aládàbí is going well well lójú àwọn òpó àdàbí ẹ̀ ń ṣiṣẹ́ lójú ara ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tó bẹ̀ ìyẹn akókó ti mọ̀ pé ìyẹn ò ní làákàyè náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. I knew it. Mo sọ I.
Oh, ó ti jápọ̀.
Hello, sister mi, mi ni mo ń pè lẹ́ẹ̀kan o, tí mo sọ̀rọ̀ tí kò yẹn fi pọ̀ sí.
Ah, hello. Sister Treasure, sorry o, ó ti jápọ̀ mọ́ra wọn.
Nǹkan tó ṣẹlẹ̀ fún èmi náà lẹ́ẹ̀kan náà nígbà tí mo fi sọ̀rọ̀. Àti Canada mo ti ń pè. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ kan kí gbogbo èèyàn máa gbọ́. Ẹ bá wa béèrè, káwọn ọlọ́pàá bá wa béèrè lọ́wọ́ Ìyá Ìbàdàn pé ibo ló ti rí ìkòkò àti omi abẹ́, ta ló rán láwọn iṣẹ́ yẹn?
Omi abẹ́ bo?
Omi abẹ́ tí ó ní fún mi ń lò.
Ẹ wọ́n láwọn parọ́ ni, wọ́n láwọn parọ́ ni. Ah, network o. Ah, question tán dẹ̀ ń béèrè yẹn dẹ̀ make sense o.
Ah, hello, hello, hello.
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 Ah,
Kí ni yẹn tún kọ̀ sí ni? Ṣé à ń gbọ́ mi ṣá?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ìyá, ṣe bó rán èèyàn lọ fún lọ wo ilẹ̀ wò ní ṣọ́ọ̀bù fún mi, tí fún mi dẹ̀ tẹ́tì. Àwọn olóòrán níṣẹ́ yẹn. Káwọn ọlọ́pàá bá wa tẹ̀ nínú dáadáa, àwọn olóòrán Ìyá Ìbàdàn níṣẹ́ yẹn. Canada lèmi fi ń pè o, Canada ni mo wà tí mo ti ń pè. Àwọn olóòrán tó lọ kó lọ wo ilẹ̀ wò ní ṣọ́ọ̀bù fún mi. Àwọn olóòrán tó fi tó bá lóun parọ́ pé omi ìkòkò, omi abẹ́, irọ́ ni, àwọn kan ló ràn àwọn olóòrùn níṣẹ́ yìí. Wọ́n tẹ̀ nínú dáadáa, àwọn tó rán níṣẹ́ yẹn kán jẹ́ ká mọ̀. Eléyìí náà á kóhun náà lọ́gbọ́n téèyàn bá rán ọmọ níṣẹ́ ẹrú, àbí báwo ló ṣe máa ń pa òwe?
Bẹ́ẹ̀ ni, tó bá rán yàn níṣẹ́ rú kó fi tọmọ jẹ.
Yáà. Àwọn tó rán níṣẹ́, ó ti gbowó lọ́wọ́ àwọn yẹn, wá ṣiṣẹ́ níṣẹ́. Padà wá bá báyìí ní ìsìn. Ẹ́ alájà, kí ni ká máa pè tí wọ́n yẹn báyẹn sí o? Alájà, kí ni ká
Alájà Gold, Alájà Gold.
Alájà gold. Kí ni alájà, kí ni ká máa pè tí wèrè Adéyọrìn?
Aláfọ̀ṣẹ.
Alájà aláfọ̀ṣẹ. Ṣé táwọn alájà?
Wọ́n tẹ̀ wá jẹ́ kí táìtù yẹn àbí kí náà ti ń pè yẹn kó tiẹ̀ súyàn. Ẹ́ lẹ lọ sílé Ọlọ́run, ẹ lọ sílé Ọlọ́run, tẹ bá máa dé yàmàyàmà lẹ máa máa ṣe.
Àwọn yẹn ti lọ Saudi, wọ́n ti fi Saudi bà Saudi jẹ́ fáwọn ní Mẹ́kà. Wọ́n ti fi Mẹ́kà bàjẹ́, wọ́n ti fi Mẹ́kà tí wọ́n yẹn bá Mẹ́kà jẹ́, wá gbé yìí wò lè fẹ́. Ọlọ́run ṣàánú fún wa. Àwọn náà wá ṣàmàgbóyin kán ṣàlè rí pé sílvà wà lẹ́yìn ìtàwọn náà. Àìwò mi, èmi náà lọ sí Mẹ́kà ò, sílvà wà lẹ́yìn mi. Alájà sílvà.
Ó ga o, ó lágbára o.
Tó ń parọ́ mẹ́lẹ́lẹ́ni, tó ń parọ́ mẹ́lẹ́lẹ́ni, omi ìkòkò, omi abẹ́.
Ah.
Tó tún láwọn èèyàn lọ sí, ó tún láwọn èèyàn lọ sí ṣọ́ọ̀bù fún mi náà. Ó láwọn èèyàn lọ wọlé wò ń bẹ̀.
Wọ́n tún léèyàn kan, èèyàn kan, èèyàn fipá gbẹ́ pa kándù. Gbogbo kinní yẹn náà máa fi ń bú màmá yẹn, ẹ̀ wálẹ̀ ń parọ́. Kódà, kódà, kódà jàre, nǹkan tí ò dáa ò dáa, àwọn àgbàlagbà, kódà. Ọ̀rọ̀ yẹn gbọ́ àwọn nǹkan yẹn ti láti ẹ̀sìn búyọ orí èèyàn dàrú, kọ́tẹ̀ parọ́ mọ́yàn pé àódọ́kọ lọ́kọ òyìnbó òun ló ní òbò ẹ̀ tó fi ń dóko kiri. Ìyẹn ti ẹ̀sìn ṣe ń gbọ́. Èwo ni àwọn nǹkan tí ò ní tán lẹ̀? Kódà, kódà, nǹkan tí ò dáa ò dáa.
Back. Thank you so much for watching. See you next time. Bye for now.